Gbéga. Bóyè ní bàbá ọmọ tuntun. Bàbá Adébóyè mi ojú ṣùgbọ́n. Bàbá ọmọ tuntun. Ọmọ tó bí láyé kò ní ọ̀kú. Bó ní ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá fìyìn fún. Ọlọ́run mi tó ń bẹ níbi gíga. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá fìyìn fún.
I want to see you dance. Let us appreciate God. Eh? For the gift of life, let us thank Him. For seeing us to the end of this year, let us appreciate Him. And for our eyes to be seeing these glorious things, let us celebrate and thank Him. Eh? I believe you can dance. Eh? If you can dance, you don't give God a good dance offering. Eh? Ó ṣé o Jésù. A ó máa yìn ọ́. Ó ṣé o Jésù. Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù. A ó máa yìn ọ́. Bàbá gbọ́pẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun, èmi máa lẹ́gbẹ̀rún ahọ́n. Ó ṣeun, ó ṣeun, ní Olùgbàlà. Ó ṣeun, ó ṣeun, ògo Ọlọ́run ọba mi. Ó ṣeun, ó ṣeun, ìṣẹ́gun oore rẹ̀. Ó ṣeun. Next to us. Thank you, Almighty God, for the birth of this new day. Scripture says that this is the day that you, Lord, has made, and said we should rejoice and be glad in it. Father, our hearts are filled with gratitude for what you have done in this wonderful family. Thank you, Almighty God, for the grace of the birth of a baby. Thank you, Almighty God, for conception. Thank you, Almighty God, for the time of delivery. Father, we thank you, Almighty God, for grace to gather even on the eighth day. Eternal Father, please be exalted in the name of Jesus.
Amen.
Holy Spirit, we want you among us. Scripture says without you we can do nothing. Father, we ask for divine empowerment. Father, empower us, Lord, in the name of Jesus.
Amen.
Father, we ask that all that we shall do, Lord, in the course of this service, that the Holy Spirit will guide us in the name of Jesus.
Amen.
When it is time for us to bless the baby, Father, we ask Jehovah that you release your anointing upon us so that we be able to bless the baby and reshape our destiny to the path of fulfillment in the name of Jesus.
Amen.
Father, we pray, Lord, that all that we're going to do today, we hand over to you. Take charge, Lord, in the name of God the Father, God the Son, and God the Holy Spirit.
Amen. Amen.
Amen.
Amen.
Praise the living Jesus. Please be seated.
Hallelujah.
I know Chief Odegbami is here, and I know that you have the capacity to stand for more than 6 hours. As a former footballer, number 7. We are going to read Psalm 127 and read it after me because you don't have the psalm. Unless the Lord builds the house, those who build it labor in vain.
Those who build it labor in vain.
Unless the Lord watches over the city,
Unless the Lord watches over the city,
the watchman stays awake in vain.
the watchman stays awake in vain.
It is in vain that you rise up early
It is in vain that you rise up early
and go late to rest, eating the bread of anxious toil.
and go late to rest, eating the bread of anxious toil.
For he gives to his beloved sleep.
For he gives to his beloved sleep.
Lo, sons are a heritage from the Lord,
Sons are a heritage from the Lord,
the fruit of the womb a reward.
The fruit of the womb a reward.
Like arrows in the hand of a warrior
Like arrows in the hands of a warrior
are the sons of one's youth.
are the sons of one's youth.
Happy is the man who has his quiver full of them.
Happy is the man who has his quiver full of them.
He shall not be ashamed
He shall not be ashamed
when he speaks with his enemies
when he speaks with his enemies in the gates.
in the gate. Glory be to the Father, and to the Son, and to the Holy Spirit, as it was in the beginning, is now, and ever shall be, world without end.
Glory be to the Father, and to the Son, and to the Holy Spirit, as it was in the beginning, now, and ever shall be, world without end.
Amen.
Amen.
Let me pick my text from Luke chapter 1.
I'll read from verse 57 through to 66. Luke 1, 57 to 66. Now, the time came for Elizabeth to be delivered, and she gave birth to a son. My sister, you are not Elizabeth, are you? What's your name? Tomilola. And Tomilola gave birth to a son. Handsome son. More handsome than the father. More intelligent than the father. Amen. Amen. And her neighbors and kinsfolk heard that the Lord has shown great mercy to her. Of course, Tomilola, God has shown mercy to you. And they rejoiced with her. And on the eighth day, they came to circumcise the child. And they will have named him Zechariah after his father. But his mother said, "Not so. He shall be called John." And they said to her, "None of your kindred is called by this name." And they made signs to his father, inquiring what he would have him called. And he asked for a writing tablet and wrote, "His name is John." And they all marveled. And immediately his mouth was opened, and his tongue loosed, and he spoke, blessing God. And fear came on all their neighbors. And all these things were talked about through all the hill country of Judea. And all who heard about them laid them up in their hearts, saying, "What then will this child be? For the hand of the Lord was with him." This is the end of the word of God. He said, "For the hand of the Lord was upon him." It is a prayer that the hand of the Most High God shall be upon this son of ours in the mighty name of Jesus. Proverbs chapter 22, verse 6. If you are going to forget anything, please don't forget this. Proverbs 22, verse 6. Proverbs ascribed to Solomon by some people. Proverbs said, train up a child in the way he should go. And he said he will not depart from it. The destiny of a child is determined principally by the parents. It is what you put in that you get out. The confession of parents, they matter in the life and destiny of every child. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá, nígbà tí inú bá ti bí ìyá ńgbà míì, ohun tí a bá sọ sínú ayé àwọn ọmọ òun la máa ń ká lọ́jọ́ alẹ́. Nítorí pé God gave the child to you. Ohun tó bá sọ sétí Ọlọ́run lọ́lọ́run máa gbọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́. You are going to hold the child. The things you don't want in your life, you tell God. And the things that you want in your life, your areas of strength, you ask that they be multiplied upon the child. And so shall it be in the name of Jesus. Èmi ni Jésù fẹ́, ó fẹ́ mi yéye. Èmi ni Jésù fẹ́ràn jẹ́nikẹ́ni lọ. Ó rà mí padà lọ́wọ́ ikú òjijì o. Ayọ̀ ìgbàlà mi wá di púpọ̀ rẹpẹtẹ. Once again, we register our gratitude unto you for the time of conception of this baby and the 9 months that she was inside the belly of her mother. We thank you, Lord, because at the appointed time, you make this your son to come forth without any complication. Agbóhùn ìyá, agbóhùn ọmọ. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀yin Ọlọ́run ẹ̀ fi kan gbà kan lọ́wọ́ wa. A gbàdúrà ọmọ yìí, Olúwa jẹ́ ó ga ju bàbá ẹ̀ lọ. Ọmọ yìí, Olúwa jẹ́ kó ga ju ìyá ẹ̀ lọ. Gbogbo àwa tí a wà níbí, a mọ ìbẹ̀rẹ̀ ọmọ yìí lórúkọ Jésù, ẹnì kọ̀ọ̀kan wa a ò ní mọ òpin ẹ̀. A gbàdúrà lórúkọ Jésù Názárẹ́tì, ohun tí àwọn òbí tí wọ́n máa ní láti ná, láti lò, láti lè tọ́jú ọmọ yìí, Ọlọ́run, mo gbàdúrà lórúkọ Jésù Názárẹ́tì, Olúwa pèsè ẹ̀ fún wọn. Ọgbọ́n tẹ́ ẹ nílò, Ọlọ́run kó pèsè ẹ̀ fún yín. Ìlú ò ní lè mọ́ yín.
Ara ò ní ní yín, ìgbéyàwó yín kò ní forí ṣánpọ́n, ayọ̀ lẹ́ ò fi lo ayé yín. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. My brother, name your son.
Names are Adedayo,
Ọmọ bíi Adédàbí Adédayọ̀.
Adedayo,
Òyìnbó ló fi ń pè é. Adédayọ̀, kì í ṣe Adédayọ̀. Ẹ lè máa pè é yẹn nulẹ̀, ṣùgbọ́n bí ẹgbọ́ ẹ̀fọ̀dà ló fi pè é. Ẹ bá mi pè é jáde, kí ló pè é? Adédayọ̀. Ẹ pè é lẹ́ẹ̀kan sí jàre. Ẹ bá mi pè é lẹ́ẹ̀kan sí jàre. Kì í ṣe Adédayọ̀. Kí ni kejì?
Adesire, Adesire,
Ẹ Adésíre. Adésíre. Ẹ bá mi pè é lédè Yorùbá, ẹ jọ̀ọ́. Kí ni àkọ́kọ́? Kí ni èkejì? Ẹ jèrè àwọn ọmọ yín jàre. Oya, number 3, my brother.
Ayọ̀kúnlé,
Ayọ̀kúnlé. Ẹ pè lédè Yorùbá. Ayọ̀kúnlé. Kí lorúkọ àkọ́kọ́? Adédayọ̀. Kí lorúkọ ìkejì? Kí lorúkọ ìkẹta? Ayọ̀kúnlé. Yóò dáa fún yín. Ẹ ní sọkún lórí àwọn ọmọ. Oya, number 4.
Adébọ́lá,
Adébọ́lá. Ó pè yẹn dáadáa, ó pè yẹn dáadáa.
Adédèjì, Adémídé, Ayọ̀dèjì.
Adédèjì. Adémídé. Ayọ̀dèjì.
Seven,
7 pẹ̀lú.
seven, orúkọ ni.
7. Okay, 7. Okay, 7. Yes. Okay, go on. Yes. 7 is the number for perfection.
Ọlárẹ̀wájú,
Ọlánrewájú.
Ọmọ́táyọ̀, Adékúnlé, Olúwabùnmi, Ṣèmílóore,
Ọmọ́táyọ̀. Adékúnlé. Olúwabùnmi. Ṣemílóore. Àwọn òyìnbó yìí máa lè kẹ̀kẹ́.
Ṣèmílóore,
Kí ló pélé tó kẹ́yìn ẹ jàre? Ṣe mí lóore. Ẹ sọ pé Olúwa ṣe mí lóore. Ṣe mí lóore. Yes.
Nathan,
Nathan. Yes.
Ayọ̀mípọ̀,
Ayọ̀mípọ̀.
Oore ọ̀fẹ́ Olúwa,
Oore ọ̀fẹ́ Olúwa. Ẹ bá mi pè dáadáa ẹ jàre. Oore ọ̀fẹ́ Olúwa. Yes.
Ọdún Ayọ̀, Ayọ̀ọ́lá,
Ọdún Ayọ̀. Ayọ̀ Ọlá.
Kélẹ̀, Ire Olúwa,
Kélẹ̀. Ire Olúwa.
Akíntúndé,
Akíntúndé.
Chibudum,
Chibudom. Chibudom.
Son of Adeboye.
Son of Adeboye. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ àti àǹfààní. Bàbá ọmọ ti sọ ọmọ rẹ̀ lórúkọ, lórúkọ Jésù, Olúwa jẹ́ kó jẹ́ àjẹgbó fún un. Olúwa jẹ́ kó jẹ́ àjẹtọ́ fún un. Mo gbàdúrà tí wọ́n bá dárúkọ yìí nínú ìpàdé oṣó àti àjẹ́, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olódùmarè. Bíbélì wípé tí àrá bá sán lóde, jìnnìjìnnì á mú igbó àti ijù. Mo fi èdìdí de orúkọ yìí. Tí àjẹ́ bá pè é lórúkọ Jésù, Ọlọ́run Olúwa má jẹ́ ó jẹ́ fún wọn. Bí oṣó bá pè é, Olúwa má jẹ́ ó jẹ́ fún wọn. Tó bá pè é ní ìpàdé àwọn ẹ̀mí òkùnkùn, àrá òde ọ̀run, Olúwa jẹ́ kó sán níbẹ̀. Adedayo, our crown has become a source of joy. Grandparents Wole and Stella Okunfulure, we pray that your crown shall become a source of joy to the world in the name of Jesus. Adesire, the one who has arrived with goodness, greatness, with good fortunes. So shall it be in your family in the name of Jesus. Your arrival to their home will signal the beginning of greater things in the name of Jesus. Ayokunle, the joy that fills our home. Your joy into this family shall be eternal in the mighty name of Jesus. Your joy shall be boundless in the name of Jesus. Adebola, he has come into wealth. We pray for you that the wealth of your parents upon your arrival will increase in leaps and bounds in the mighty name of Jesus. I anoint you today. Your life shall come to be for miracle, for signs and wonders. In the mighty name of Jesus. No power in heaven on earth that shall be able to withstand your greatness in the name of Jesus. Wherever you go, doors shall open in the name of Jesus. Whatever you do, the name of God alone shall be glorified in the name of Jesus. Thank you, eternal Father. In Jesus' mighty name we are praying.
Tell God and say, God, as touching seven, Lord, I say no. I want to reflect very deeply. I know that you know your weaknesses. Look at the weakness you have observed in the life of your wife, because nobody is perfect. I say, Lord, I don't want this in the life of my child. Pray that your areas of strength shall be multiplied upon this child. The strength you have observed in the life of your spouse, pray that God Almighty will make it to increase upon the life of Ayola, of Shemilore. In Jesus' mighty name we have prayed.
Amen.
I'll call Grandfather Baba Oyewole Okunfulure. Yes. Next, I will call Baba Tunde Kelani.
Our Father and our God, we thank you for this special occasion of the naming of your son, Adedayo. We pray that he will live up to the expectation of his name.
Amen.
We pray that now that he has come into the family, it will be for signs and wonders.
Amen.
And we pray that you will provide for Boye and for Toby to be able to take care of Sisi and Adedayo.
Yes. Yes, Lord. Yes.
We pray that no evil shall come their way.
Amen.
As we are thanking you today, we pray that we will see many wonders in the lives of the parents.
Amen.
They shall never be short of funds to take care of this new bundle of joy.
Amen.
And we pray for each and every one of us here, we who have come to celebrate with them. May celebrations of joy never depart from our homes. And we thank you, Lord, for this special thing you have done for us today. In the name of the Son and Savior Jesus Christ.
Amen. Baba Tunde Kelani.
Ẹ jẹ́ kí a yin Olúwa lógo. Mo ní ẹ jẹ́ ká yin Olúwa lógo. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nítorí nǹkan ribiribi nǹkan Ọlọ́run ṣe fún wa. Orí adé lọmọ yìí. Ìgbà tí mo ti gbọ́ níbi tán bí àti gbogbo ọkàn mi sọ pé orí adé lọmọ yìí máa jẹ́. Tẹ́ bá dẹ̀ wo gbogbo àwọn orúkọ tí wọ́n ń fún adé pọ̀ ń bẹ̀ ní agbára Ọlọ́run, ọmọ yìí á dàgbà, á di adé ògo.
Adebo. Amen. Amen.
Mo gbàdúrà fún ọmọ yìí lásìkò tó dé yìí, ká máa rí ìyàtọ̀
Yes. Amen.
nínú ìdílé yìí àti láàárín bàbá àti ìyá, kí Ọlọ́run kó dá ọmọ náà sí, k'Ọlọ́run kà kún wa. A dúpẹ́. A dẹ̀ dúpẹ́ fún gbogbo àwọn tó wá bí torí lénìí olúkálùkù máa mú ire kan lọlé. A máa ṣoríire nínú wa lénìí. Gbogbo bá ṣe wá láti gbogbo ibi tí a ti wá, Ọlọ́run á ṣe olúkálùkù padà sílé. Lásìkò tá a bí ọmọ yìí, nǹkan rere la máa máa rí. Á bá mi Olúwa lógo. Ẹ ṣe àmín lẹ́ẹ̀mẹ́ta.
We are ending the service now. We are saying thank you, Jesus. Thank you, my Lord. Thank you, thank you, thank you, Baba. Thank you, my Lord. We are saying thank you, Jesus. Thank you, my Lord.
Aláyọ̀ lèmi o, ọ̀rọ̀ bànújẹ́ kò sí lọ́rọ̀ mi. Aláyọ̀ lèmi o. Bàbá ní bàbá ń ṣe nígbàkúgbà. Ẹ̀rí wọn yé ẹ dáwọn mọ̀ Bàtúndé Kìlání. Aláṣẹ Mainframe Film Productions.
Iléeṣẹ́ ò ní jóná. Mátúndé Kìlání ṣùgbọ́n. Èèyàn gbádùn máa gbádùn ní tìyẹ. Ṣẹ́gun Bello, ẹ bá mi tọ́jú aláṣẹ bí Film Productions. Èèyàn ká jọjọ́. Tímọ́tímọ́, world best living legend Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí o. Ẹ kí Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí mi ṣùgbọ́n tímọ́tímọ́ Tunde Kelani aláṣẹ.